Má jẹ́ kó wọ́ mi. Ògo àkọ́bí, ògo tó le jù ní. Ògo àkọ́bí, ògo tó le jù ní. Ẹlẹ́dàá mi ṣàánú fún mi, má jẹ́ kó wọ́ mi.
A báwọn àkọ́bí wá sáyé kí wọ́n lè já ṣáájú fáwọn àbúrò wọn gbogbo. Kò yà yín lẹ́nu báwọn àkọ́bí wá dèrò ẹ̀yìn. Ogun tó burú jọjọ ni. Ìwọ àkọ́bí tó bá ń gbọ́ mi ní àtòní, yára múra káká kó gbàdúrà.
Ògo mi gbàgbára, ògo mi dìde kí o tàn lójú ogun o tó ń jà àkọ́bí, lójú ọ̀tá ìpìlẹ̀ tó lókun bí tó gbé gbà. Lórúkọ Jésù mo pàṣẹ fún ọ gbàgbára. Ògo mi gbàgbára, ògo mi dìde kí o tàn lójú ogun o tó ń jà àkọ́bí, lójú ọ̀tá ìpìlẹ̀ tó lókun bí tó gbé gbà. Lórúkọ Jésù mo pàṣẹ fún ọ gbàgbára.
Àṣírí ohun tó máwọn àkọ́bí dèrò ẹ̀yìn kèrèmí kọ́ rárá. Sẹ́tẹ̀gùn tí wọ́n gé fáwọn àkọ́bí nírò oníkálukú ní ká sọ ni wípé gbogbo àkọ́bí làálàá kòókòó jàǹjàǹ ni wọ́n mọ̀ ṣe fáwọn àbúrò wọn, wọn ò sì ní ní láárí láyé. Alábàjọ àbúrò rẹ̀ wà nípò àgbà, ó kọ́lé, ó ra mọ́tò rẹpẹtẹ, ó fi mọ́tò ṣẹ̀ṣẹ̀ rìn, ọ̀rọ̀ tiẹ̀ ò sì lójú. Àwa òpó burú kábúrò ó lówó, kódà kó lówó jẹ̀gbẹ́ ẹ̀ lọ. Ṣùgbọ́n ohun tó ti dára ni wípé kábúrò ó lówó, kẹ́gbọ́n ó lówó, káwọn méjèèjì ó lówó lọ́wọ́ kí wọ́n jọ rí ṣe ló ti dáa. Bẹ́ẹ̀ bá wá rẹ́gbọ̀n tí ń tọrọ owó lọ́wọ́ àbúrò rẹ̀, wàhálà ńlá ti dé o. Kó yára múra káká kó gbàdúrà. Ẹ bá mi ká lọ sínú Genesis orí 49 ẹsẹ̀ 3. Rúbẹ́nì, ìwọ ni àkọ́bí mi, agbára mi àti ìpilẹ̀ṣẹ̀ ipá mi, títayọ ọlá àti títayọ agbára. Èèyàn o, ṣé wọ́n rán tí ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè àgbáyé? Ṣé rí tí ń ṣẹlẹ̀ nínú Bíbélì jọjọ? Èrò Olúwa sí Rúbẹ́nì òní wípé kó tayọ, kó lówó lọ́wọ́, kó sì di ńlá láyé, kó jẹ́ alágbára, kó di igi àlọ́yè. Àmọ́ ẹ máa wẹ̀gún o, ẹ máa wo ẹsẹ̀ tó gbẹ̀yìn. Rúbẹ́nì, ẹni rírú bí omi, ìwọ kì yóò lè tayọ, nítorí ìwọ gun orí ẹni bàbá rẹ, ìwọ sì bà á jẹ́. Yéè! Ìwọ tí ń pè mí lọ́jọ́ tòní, ó yẹ kó o mọ̀ wípé àdúrà lọ̀rọ̀ rẹ tọ́ sí. Ìwọ àkọ́bí tí ń pè mí lọ́jọ́ tòní, ó yá pariwo tó kó o sọ wípé Olúwa o, ègún tí mo ti forí kọ́ gẹ́gẹ́ bí àkọ́bí nínú ìran bàbá àtìyá mi, ẹ bá mi fi ẹ̀jẹ̀ májẹ̀mú fàátù lórúkọ Jésù.
Àbí mi mọ́gò, bàbá ògo náà á dá. Àbí mi mọ́gò, bàbá ògo náà á dá. Ó ti tó àkókò, bàbá ẹ̀kọ́gò náà jáde. Àbí mi mọ́gò, bàbá ògo náà á dá. Àbí mi mọ́gò, bàbá ògo náà á dá. Ó ti tó àkókò, bàbá ẹ̀kọ́gò náà jáde.
Ọ̀pọ̀ ló jẹ́ àkọ́bí o, tó yẹ kí wọ́n rí ṣe kí wọ́n sì ní lárí láyé. Ohun tó yẹ kí wọ́n fi jẹ́ èèyàn, àwọn ọ̀tá ti jagbà mọ́ wọn lọ́wọ́. Ọ̀pọ̀ àkọ́bí lọ́kùnrin ni wọ́n ń forí káwọn ègún ńláńlá, ègún tí wọn ò mọ̀gbà tó bẹ̀rẹ̀, tó tà ń ṣiṣẹ́ àbá Àdìsá, tí ń ṣiṣẹ́ àbá Àdìsá. Ẹsẹ̀ bí lásán lọmọ ológo wá rákọ̀ òkiri ni. Ẹ̀yin ẹ̀ka lọ sí Gbági nígboro Ìbàdàn, káwọn bí Fẹ́mi ọmọ ológo tó jẹ́ àkọ́bí bàbá àtìyá tí wàá takùnmítà níbẹ̀. Ó jẹ́ pariwo tó pé Olúwa o, ohun tó yẹ kí n fi jẹ́ èèyàn táwọn ọ̀tá ti gbà mọ́ mi lọ́wọ́, ẹ gbà á fún mi lórúkọ Jésù. Ègún táwọn ọmọkùnrin fara kọ́ níran bàbá mi, Olúwa o, ẹ fà á tu lórúkọ Jésù.
Ìgbà tàbí mi, àbí mi ní àkọ́bí. Ìgbà tàbí mi, àbí mi ní àkọ́bí o. Ògo tàbí mi mọ́ o, bàbá bá mi pè jáde. Ìgbà tàbí mi, àbí mi ní àkọ́bí. Ìgbà tàbí mi, àbí mi ní àkọ́bí o. Ògo tàbí mi mọ́ o, bàbá bá mi pè jáde.
Fi dá májẹ̀mú fáwọn àkọ́bí lọ́nà òfin là fún yín rárá. Iṣẹ́ ńlá tí wọ́n ti ṣe fáwọn àkọ́bí níran yín ló burú jọjọ. Àṣírí ogun ayé alàgbà kan tú nínú àdúrà ńlá tó gbòjì kan. Òótọ́ ìránṣẹ́ Ọlọ́run ni, ṣùgbọ́n kò ní láárí láyé. Gbogbo àdúrà àtàwẹ̀ tí ń gbà kò já mọ́ nǹkan kan, ó burú jọjọ. Níbi wọ́n gbé péjọ tí wọ́n gbé gbàdúrà, òun lẹ̀mí ti ta ìránṣẹ́ Ọlọ́run tó ṣáájú àdúrà lólobó wípé kálàgbà wọn lọ sílé kó lọ bèrè nílé lọ́wọ́ ìyá ẹ̀ àwọn ohun tó ṣẹlẹ̀ nínú ìran wọn. Dídé tó délé, ó béèrè lọ́wọ́ ìyá, kí ló dé táwọn ò lówó lọ́wọ́ nínú ìran wọn? Ìyá ẹ̀ ṣàlàyé fún mi, kí ló bá sábà bí òsì nínú ìran wa? Mo fẹ́ kẹ́ ẹ ṣàlàyé yékéyéké, mo fẹ́ kẹ́ ẹ dáhùn lásìkò. Ìyá gbẹ́nu lé ọ̀rọ̀, ọ̀rọ̀ kan sísọ. Ìyá ní ìgbà tí mo wà ní múndíá, gbogbo ọmọkùnrin ló fẹ́ fi mí ṣaya lásìkò ọ̀hún. Bàbá tó bí mi ó ní dandan olówó ni mo gbọ́dọ̀ fẹ́. Ẹni tó bá ti wá lè fi owó ṣe sùn jiná nìkan oṣù ló lè fi ọ́ ṣaya. Nínú gbogbo ọmọkùnrin tó fẹ́ fẹ́ mi sílé lásìkò ọ̀hún, bàbá yín nìkan ṣoṣo òun ló fowó ṣe igi tó fi ṣe iṣu jiná lásìkò ọ̀hún. Òun nìkan ṣoṣo ló tó gbangba sùn lọ́yẹ́. Àṣé gbogbo ògo ọmọkùnrin tó yẹ kí bàbá ó bí láyé ló fògo wọn yáwó. Ohun tó fa ìránṣẹ́ Ọlọ́run tó fi mọ́símulẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu ni. Àfìgbà tí ìránṣẹ́ Ọlọ́run gba àdúrà ńláńlá ń ló tó bọ́yọ nínú làásìgbò. Ó jẹ́ pariwo tó kó sọ wípé Olúwa o, ibi tá a fi ògo ọmọkùnrin ìran mi pamọ́ sí, ẹ fi ẹ̀jẹ̀ Jésù gbà á fún mi lórúkọ Jésù.
Ògo mi jáde, Ọlọ́run, ògo mi jáde. Ògo mi jáde, Ọlọ́run, ògo mi jáde. Olórí ló fi mí ṣe, jẹ́ kógo mi tàn. Ògo mi jáde, Ọlọ́run, ògo mi jáde. Ògo mi jáde, Ọlọ́run, ògo mi jáde. Olórí ló fi mí ṣe, jẹ́ kógo mi tàn.
Yé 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 yé, Ọlọ́run o, ẹ̀yin àkọ́bí ọkùnrin, ẹ̀yin àkọ́bí lóbìnrin, abiyamọ òkùnkùn ló gbé ìṣẹ̀dá yín dání. Ìṣẹ̀dá tó yẹ kó fọhùn, wọ́n ti pa á lẹ́nu mọ́, kò lè wí nǹkan kan. Àwọn abiyamọ òkùnkùn ni ò jẹ́ kó rọ́wọ́ mú. Ìwọ àkọ́bí, ó yẹ kó o gbàdúrà, kò sí nínú ìran rẹ tó gun àkàbà àṣeyọrí parí láyé. Bí wọ́n bá ti ń gun àkàbà àṣeyọrí ni wọ́n ń ṣubú lójú ọ̀nà. Ẹ̀ ráyé, gbogbo tí wọ́n bá ń dánwọ́lé kò sáṣeyọrí kan oṣù tí wọ́n rí gbèsè. Ó jẹ́ pariwo tó gbogbo abiyamọ òkùnkùn tó gbé ìṣẹ̀dá mi dání, iná ẹ̀mí mímọ́ bá mi jẹ́ àgbà lọ́wọ́ wọn lórúkọ Jésù.
Mi tó wà láàmú jáde, ògo mi tó wà láàmú jáde. Olórí ló jẹ́, ó kì í ṣe irú. Ògo mi tó wà láàmú jáde. Ògo mi tó wà láàmú jáde. Ògo mi tó wà láàmú jáde. Olórí ló jẹ́, ó kì í ṣe irú. Ògo mi tó wà láàmú jáde.
Ọ̀pọ̀ àkọ́bí ló ti forí kó àwọn àjàgà kọ̀tán bí o. Wọ́n ti forí lakú wá fáwọn àbúrò wọn gbogbo. Wọ́n délé ayé tán, kankankan ló nira mọ́ wọn. Kàkà kéwé àgbọ̀ndẹ̀ ṣe ló tún lè kókó sí, ó burú, ó bù áyà. Ọ̀pọ̀ àkọ́bí láyé ti ta lọ́fà ìkorò, tọ́rọ̀ àwọn òsì ní láárí mọ́. Wọ́n wá ṣiṣẹ́ bí ẹni bẹ́ẹ̀, wọ́n jẹ̀jẹ̀ ìrírí. Ikú ọ̀tún bá sí tòsì, wọn ò sì láṣeyọrí kankan, ó lágbára. Gbogbo ìgbìyànjú wọn bí ẹni tí ó mọ̀ ṣe lọ̀rọ̀ ọ̀hún rí. Ó burú jọjọ, ó bù áyà. Ó jẹ́ pariwo tó wípé Olúwa o, gbogbo ọfà ìkorò nínú ayé mi gẹ́gẹ́ bí àkọ́bí tí kò jẹ́ kọ́mọ ológo mi ó ní láárí, jáde lórúkọ Jésù.
Ti dá mi lólórí, ó ti dá mi lólórí. Ọlọ́run mi jọ̀wọ́ o, má jẹ́ kí n dirú. Ó ti dá mi lólórí,
Iye àṣeyọrí tó ti ní kò sí rárá. Ọjọ́ lọ́nà kì í dí mọ́, kí wá ló dé tọ́nà tiẹ̀ wá dí tí ò tiẹ̀ là rárá. Kò sóhun tó lè tọ́ka sí láyé tó wá ju ebi lọ. Nínú òṣì, nínú ìyà ló ti ń sakọ. Aṣọ gbọmọ lára, ó burú jọjọ. Inú ìyà ló ti ń rámù, ló ti ń jìyà bí ẹni jẹwé ilá, ó burú jọjọ, ó búrẹ́wà púpọ̀. Ó jẹ́ pariwo tó pé Olúwa o, ẹ̀mí ìpọ́njú táyé dà sí ayé mi, mo fi iná pín wọn níyà lórúkọ Jésù.
Jáde Ọlọ́run gbogbo mi jáde, gbogbo mi jáde Ọlọ́run gbogbo mi jáde. Olórí ló fi mí ṣe jẹ́ gbogbo mi tán. Gbogbo mi jáde Ọlọ́run gbogbo mi jáde, gbogbo mi jáde Ọlọ́run gbogbo mi jáde. Olórí ló fi mí ṣe jẹ́ gbogbo mi tán.
Yé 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 Ọlọ́run o, ẹ̀yin àkọ́bí ọkùnrin, ẹ̀yin àkọ́bí lóbìnrin, abiyamọ òkùnkùn ló gbé ìṣẹ̀dá yín dání. Ìṣẹ̀dá tó yẹ kó fọhùn, wọ́n ti pa á lẹ́nu mọ́, kò lè wí nǹkan kan. Àwọn abiyamọ òkùnkùn ni ò jẹ́ kó rọ́wọ́ mú. Ìwọ àkọ́bí, ó yẹ kó o gbàdúrà, kò sí nínú ìran rẹ tó gun àkàbà àṣeyọrí parí láyé. Bí wọ́n bá ti ń gun àkàbà àṣeyọrí ni wọ́n ń ṣubú lójú ọ̀nà. Ẹ̀ ráyé, gbogbo tí wọ́n bá ń dánwọ́lé kò sáṣeyọrí kan ṣoṣo tí wọ́n rí gbèsè. Ó jẹ́ pariwo tó gbogbo abiyamọ òkùnkùn tó gbé ìṣẹ̀dá mi dání, iná ẹ̀mí mímọ́ bá mi jẹ́ àgbà lọ́wọ́ wọn lórúkọ Jésù.
Fàánú bá mi wá rí o Jésù, fàánú bá mi wá rí o. Fàánú bá mi wá rí o Jésù, fàánú bá mi wá rí o. Ògo mi tó sọnù nípa oúnjẹ, ògo mi tó sọnù nípa ẹ̀ṣẹ̀, fàánú bá mi wá rí o. Fàánú bá mi wá rí o Jésù, fàánú bá mi wá rí o. Fàánú bá mi wá rí o Jésù, fàánú bá mi wá rí o. Ògo mi tó sọnù nípa oúnjẹ, ògo mi tó sọnù nípa ẹ̀ṣẹ̀, fàánú bá mi wá rí o.
Ọ̀rẹ́ wa, ibi ó gbé jẹ̀jẹ̀kújẹ tó gbé jẹ̀jẹ̀ múra ń lọ ti kó sọ́wọ́. Kò sẹ́ni tó fún ọ lóúnjẹ tó ní jẹ́. Bó o bá délé lágbájá, bó o bá dọ̀dọ̀ làkàsìgbò, bí wọ́n bá ń jẹ oúnjẹ ń bẹ̀ dandan ni kó o bá wọn jẹ. O ò tiẹ̀ mójútì, o ò tiẹ̀ lójú rárá. Bí wọ́n bá wọ́n ń ṣẹ́jú sí ọkọ ọmọ débẹ̀, o ò tiẹ̀ wá níwo bẹ̀ rárá. Ìjẹ múra ló kó bá ọba òun alátẹnujẹ. Ọwọ́ dẹni tó gbó lẹ́nu, ó burú jọjọ. Ọwọ́ dẹni tí ń lé ọ̀wá ba lókè ìpẹ̀kọ̀tán bí. Gbogbo tó dọ́wọ́lé ló fa sábàbí ẹ̀. Ó jẹ́ pariwo tó wípé Olúwa o, gbogbo ibi mo gbé jẹ̀jẹ̀ múra tí wọ́n ti tibẹ̀ gbé ògo mi lọ, ẹ̀jẹ̀ Jésù bá mi gbà á padà lórúkọ Jésù. Kí n tó kẹ́rù sọ́kàn pé léyà, ìjẹ́ ọjọ́ mọ̀ wípé Jésù Kristi òun nìkan ṣoṣo ló lè gbani nínú gbogbo ègún tí ń bẹ lókè pátápátá. Jésù Kristi lọ̀nà òtítọ́ àti ìyè. Bá o bá sì ti lè gbà á, ó dá mi lójú wàá bọ́ nínú gbogbo ègún tí ń bẹ lókè ìpẹ́ ní jọjọ. Yá tẹríba lásìkò tá a wà yìí, kó o súnmọ́ Olúwa, kó o gba Jésù Kristi. Torí òun nìkan ṣoṣo ló lè gbà wá. Ọlọ́run lọ̀nà òótọ́ àti ìyè. Kò sẹ́ni tó wá sọ́dọ̀ bàbá bí kò ṣe nípasẹ̀ owó ọmọ. Bó o bá ti wá gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àtolùgbàlà rẹ lónìí, ó dá mi lójú, dandan ni kó o rí ìtúsílẹ̀. Ó yá, máa sọ fún Ọlọ́run, sọ pé Jésù Kristi, ọmọ Ọlọ́run, mo ṣetán láti gbà ọ́ gẹ́gẹ́ bí Olúwa àtolùgbàlà mi. Èmi ṣetán láti kọ̀ gbogbo ẹ̀ṣẹ̀ mi sílẹ̀. Mo ṣetán láti tẹ̀lé ọ, n ò sì ní padà sínú ẹ̀ṣẹ̀ mọ́. Gbà mí, jẹ́ kí n ní ẹ̀mí ìtẹ̀síwájú. Jésù Kristi Olúwa wa. Ó yá, pariwo tó wípé gbogbo ègún tí ń bá mi jà, èyí tí mo fojú rí, èyí tí n ò fojú rí, iná ẹ̀mí mímọ́ bá mi já dànù lórúkọ Jésù.
Mi tó wà lọ́wọ́ ayé o, ògo mi tó wà lọ́wọ́ òkùnkùn, torí ó ti fi mí ṣolórí o, bàbá bá mi gbé jáde. Ògo mi tó wà lọ́wọ́ ayé o, ògo mi tó wà lọ́wọ́ òkùnkùn, torí ó ti fi mí ṣolórí o, bàbá bá mi gbé jáde. Ògo mi tó wà lọ́wọ́ ayé o, ògo mi tó wà lọ́wọ́ òkùnkùn, torí ó ti fi mí ṣolórí o, bàbá bá mi.